Adá lirrahman wàlà ájálá liṣaitan. Ìfarabalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní gbogbo nǹkan. Òun lọ́lọ́run fẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló fi tò gbogbo ètò ayé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló fi tò ètò àwa náà láyé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló fi ń ṣàánú wa, ló fi ń ṣìkẹ́ wa. Ẹni tó bá ní tọ́lọ́run ọba nìkan yá, òun ọgbà tòun ó gbé bọ̀nà kọ́yákọ́yá tòun tó jẹ́ ti ṣètọ́nù. Yóò fi ṣẹ lọ́hùn débi tó fẹ́ fi ṣẹ lọ́hùn ọba dé, yóò wá wọná.
يصلاها مذموما مدحورا.
Yóò padà wá wọná mọ̀dìmú máa lẹ́ni tó já sí pé a máa sọ̀rọ̀, a máa bú, a máa sọ̀rọ̀ tí ò dá sí mọ̀dìmúra lẹ́ni tó já sí pé a pàtì sẹ́gbẹ́ kan.
كلا نمد هؤلاء وهؤلاء من عطاء ربك وما كان عطاء ربك محظورا.
Wà máa kà náà tọ́ òrọ̀.
كلا
Ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo àwọn ìpín méjì, àwọn afi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá nǹkan, àtàwọn afikánjú wá nǹkan, àwọn agbọ́ Ọlọ́run ọba gbọ́ ṣiṣẹ́ dáadáa fún gbẹ̀yìn, àtàwọn aláìgbọ́ Ọlọ́run ọba gbọ́ tí wọn ò lódodo, tí wọ́n ń balẹ̀ jẹ́, tó jẹ́ pé èní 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 nìkan ni wọ́n ń lé.
انظر كيف فضلنا بعضهم على بعض وللآخرة أكبر درجات وأكبر تفضيلا.
Ó ń tó ronú kò wo ayé, owó tí ń lọ láyé,
كيف على بعض.
ronú owó ohun tọ́lọ́run ọba ń dá lára láàrin àwọn ẹ̀dá, láàrin àwọn èèyàn, láàrin àwọn ọmọ kéwú, láàrin àwọn àfáà. Ọlọ́run ní ẹ máa wo iṣẹ́ mi, ibi iṣẹ́ mi lẹ́ẹ̀tì máa mọ̀ mí, lẹ́ẹ̀tì máa túnra yín ṣe.
Ibi iṣẹ́ mi lẹ́yìn máa.
Ó sún ní ké bàbá dọ́nà bá dà hùn aláwà.
بعض.
Èyí ti rí tá a ní káàbùrò ojú ẹ̀gbọ́n lọ. Èyí ti rí tá a ní kọ́ máa ṣẹ́ ju ọ̀gá lọ.
Ètí rí tọ́mọṣẹ́ ju ọ̀gá lọ.
Èyí ti rí tó jẹ́ pé ẹrú a ní kó padà tó olówó ẹ̀ kó tún ju olówó ẹ̀ lọ.
Ètí rí jẹ́ pé ẹrú a ní kó padà tó olówó ẹ̀ tó tún ju olówó ẹ̀ lọ.
Mo fẹ́ dà, mo fẹ́ jẹ́.
Mo fẹ́ dà, mo fẹ́ jẹ́.
Ọwọ́ wa ni gbogbo ẹ̀ wà. Ibi tá a fẹ́ láà fi jíjẹ́ sí, ibi tá a fẹ́ láà fi dídà sí.
Ọwọ́
Ibi a bá ti fi sí, ẹgbàá gbé bọ́lá òun ti fẹ́ ló ṣe o.
ọwọ́ àwọn ẹgbàá pé bọ́lá ń fẹ́ ló ṣe.
وللآخرة أكبر درجات وأكبر تفضيلا.
Bẹ́ẹ̀ fẹ́, ẹ jùra yín lọ. Bẹ́ẹ̀ fẹ́, ẹ jùra yín lọ. Torí mo ti parí ẹ̀ lọ́hùn. Mo ti parí ẹ̀ lọ́hùn. Kó tó di pé dáyé kẹ́ tó máa bá ohun tí mo ṣe fún ìtẹ́ fi jùra yín lọ wá lálẹ́ àkhírà. Bẹ́ẹ̀ bá wá gbà. Ìpẹ́ lágbájá ó sì lè jọ. Ó sì lè jọ òun.
Bẹ́ẹ̀ bá gbà,
Kí ní ètò ẹ̀bí Ọlọ́run?
ó bí Ọlọ́run púpọ̀ jù kékeré yẹn má gbà.
Ọlọ́run ẹ̀ ṣe correction fún un.
Ọlọ́run ẹ̀ ṣe kọ́rọ́n tó correction fún.
Kọ̀ wá sẹ́ni tẹ́nu ẹgbẹ́ láti ṣe correction fọ́lọ́run àbí láti ṣe correction fún kádàrá Ọlọ́run ọba tó ti kọ́.
Sẹ́ńtẹ́nu ẹ gbà láti correction fọlọ́run àbí correction tọ́lọ́run bá kẹ́hìn máa correct tọ́lọ́run bá ti kọ́.
Bẹ́ẹ̀ bá gbà láyé, bẹ́ẹ̀ bá gbà lé ní ẹ padà gbà lọ́la wà lálẹ́ àkhírà. Ara tí mo dá láyé ni màá tún dá lọ́run láàrin yín.
درجات.
Akíbarò dàrájà tẹ́ wà akíbarò.
تفضيلا.
Ipò tọ̀run ni ó tún jù táyé tá a ṣe fẹ́ nìkan tẹ̀ ń bínú lọ.
Ó tọ̀hún yóò tún ju tayé lọ tá a ṣe fẹ́ nìkan tẹ̀ ń bínú lọ.
Bọ́lá ṣe dá ó sì lè jóun.
Ó ṣe lè jó òun, ó ti jẹ́ ẹ̀ náà.
Ó ti jẹ́ ẹ̀nà. Ìwọ̀n tẹ́ ìbá fẹ́ ṣe ni ẹ ṣe.
Ohun tẹ́yìn bá fẹ́ ṣe ni ẹ ṣe.
Ẹ sì lè dí orí Ọlọ́run lọ́wọ́.
Ẹ sì lè dí orí Ọlọ́run ọba lọ́wọ́.
Torí pé àhúyá tí sì mú nàrà mọ́tàrọ̀ bíkà.
نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا.
Ohun tí mo fi ń dá iná látẹ́ fi ń jura lọ, ẹ̀yin lẹ́jẹ́ àjọ ní ni. Kẹ́ni tí ò tẹ́nìkan kó lè jẹ́ ọmọ lábẹ́ ẹ̀, kó lè jẹ́ àpèránṣẹ́ lábẹ́ ẹ̀.
الله. ورحمة
Ìmáa ní ẹnìkan lábẹ́ pé kó máa jẹ́ ìránṣẹ́ rẹ lọ ránṣẹ́ bí wọ́n ti bí ẹni wọ́n bí, bí wọ́n ti da ẹni wọ́n da.
الله.
Ìwọ la fẹ́ fi ṣàdánwò fún gbogbo àwọn tí ń jẹ́ ọ̀gá ilé iṣẹ́, ọ̀gá ní gbogbo àyè kọ̀ọ̀kan nínú ẹ̀sìn, nínú ayé, nílùú, ládùúgbò.
Àtà ìsàbá dòun bá dá sòkòrò yá.
بعد سخرية.
Dídé kọ́ bẹ́ẹ̀ lọ ṣe.
نعم.
Bọ́bá rẹ̀ inú òtútù ni yóò jẹ́ wọ̀ lọ̀gá ẹ̀, ó ní kọ́ lọ ṣe.
ما شاء الله.
Èèyàn ni bí ìwọ náà.
Èèyàn ní bí ìwọ náà.
Káànú ẹ.
Káànú ẹ.
ورحمة ربك
Gbogbo ẹ̀yin tẹ́ lóókọ tẹ́ sì jẹ́ nǹkan táwọn èèyàn ń bẹ lábẹ́ yín tó jẹ́ sí pé wọn ò jẹ́yàn ẹ́ jẹjọ́ lórí ẹ̀.
رحمك الله.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ló kọ táwọn èèyàn ń bẹ lábẹ́ yín tó yẹ sí pé wọn jẹ́ èèyàn lábẹ́ yín, ẹ jẹ́jọ́ lérí ẹ̀.
Ìwọ fẹ́ jíjẹ́ èèyàn fẹ́ ẹ fún ẹni tí ń bẹ lára rẹ, fẹ́ ẹ fẹ́ni tí ń bẹ pẹ̀lú rẹ.
رحمك الله.
Ìwọ fẹ́ jíjẹ́ èèyàn fẹ́ni tí ń bẹ lára rẹ àtẹ tí ń bẹ pẹ̀lú rẹ.
Tó o bá fẹ́ bọ́lọ́run bá ṣe ọwọ́ Ọlọ́run lè yí wa. Ìwọ má bínú.
Bọ́bá wà fẹ́ tọ́.
Ìwọ má jẹni tí ń bínú bọ́lọ́run bá ṣe nǹkan fún yàn lára rẹ.
Má jẹ́ ẹni tí ń bínú tọ́lọ́run bá ṣe nǹkan fún yàn lára rẹ.
Ìyá tẹ́sà bá dùn bá dàn sùkúríyà, kò sí pé ipò téèyàn bá wà láyé yóò lẹni tí ó wà lára ẹ̀ tí ó máa ránṣẹ́. Kò wọ́n náà kọjá ìránṣẹ́. Ohun òun náà kọjá ni tí ó máa rán yàn àmọ́ kò jẹ́ bọ́lá bá ti fẹ́ náà. Ọ wá fi ṣàdánwò fún wọn tó jù lọ tó ń ránṣẹ́. Tó o bá lò dáadáa, ọ jẹ́jọ́ lórí ẹ̀.
ورحمة ربك خير مما يجمعون.
Ìkẹ́ Ọlọ́run ọba fáwọn tí ń sin lọ́hùn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́. Kọ́dà bí ò tó nǹkan, ọ̀dà ó sì pé láyé lọ́run ju ohun táwọn tí wọ́n mọ Ọlọ́run débi pé wọ́n ó sin lọ́hùn àbí tí wọ́n máa ṣe ohun tọ́lọ́run bá fẹ́ tí wọ́n kó jọ. Ó ní nǹkan bí ó bá fi ṣe tọ́lọ́run kò ní nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
لا تجعل مع الله إلها آخر.
Má jẹni tí ń kírun tí ń tún ṣe nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run ní ẹ má pa nǹkan míì pọ̀ mọ́ mi, ẹ má da alábàá, ẹ má rò ó lérò, ẹ sì má ṣe é níṣẹ́.
فتقعد
Tẹ́ ẹ bá da nǹkan míì pọ̀ mọ́ mi tí àkídà yàn bá da láti fi gbé tàwíìdù yín jáde lára gbogbo ohun tó jẹ́ tọlọ́run, kẹ́ máa pín fọlọ́run, kẹ́ má sọ tọlọ́run di tèèyàn, ipò lọ́lá, ó nípò, ó jẹ́ nǹkan. Ẹ látàjálùmọ́ àlọ́yì má da nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run bá ìlà àkàrà. Ọlọ́run mi níbo ló ti fẹ́ wá? Ọlọ́run tá a dá, Ọlọ́run tá a ṣe, tọ́jẹ́ pé nìkan ló ṣe, ẹni tó ṣe é ní ẹgbọ́lá fún. Ibi táwọn Kírísítẹ́nì ti ń ṣe mistake náà tí wọ́n pe Jésù lọ́mọ Ọlọ́run. Ìdọ̀tí lọ́mọ bíbí, ọ̀nà ọ̀dọ̀tí la sì gbà wáyé.
رحمك الله.
Ọlọ́run gata yọ gbogbo ohun tó fi dá wa lọ́lá, tó fi kẹ́ wa. Ohun tó wá jẹ́ kó pè ní tiwa, a gbọ́dọ̀ pé irú ẹ̀ ń tọ́ lọ́wọ́n ọba. Bẹ́ẹ̀ pé lọ́mọ Ọlọ́run tààrà ẹ sì wí. Bẹ́ẹ̀ pé lékejì Ọlọ́run ẹ sì sọ. Bẹ́ẹ̀ pé lọ́kan ní mẹ́ta ẹ rorò kúrò. Ọlọ́run kan lọ́lọ́run kan níyìn lọ́hùn. Ọ̀kan náà ni ó sì máa jẹ́, àmọ́ agbára ẹ̀ tó fi dá gbogbo nǹkan tó dá nì. Ó fi sára gbogbo nǹkan wọn ní tá a máa ti bẹ̀ mọ́ ẹgbẹ́ àfò náà. A lè pọ́n nǹkan káwá gbé ká fi kọ́ lọ́hùn lọ́rùn. Bẹ́ẹ̀ tí ń pọ́n yíṣà tẹ́ fi wá gbé kọ́ lọ́hùn lọ́rùn pé ọmọ Ọlọ́run ni. Ó tiẹ̀ ti fẹ̀jẹ̀ rẹ̀ ra, ó ti fi ra ẹ̀ṣẹ̀, ó ti gba ìyà àti ìjẹ. Ẹni tí ò kú.
Ẹni tí ò kú.
Ọba tó dáa tó ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀. Ó ní wọn ò rí i pa, wọ́n rò pa wọ́n pa àmọ́ wọn ò rí i pa. Mọ̀lẹ́ tí wàá rẹ́jẹ̀.
Mo lẹ ti rẹ́jẹ̀.
Ta ló dúnbú ẹ̀?
Ta ló dúnbú ẹ̀ tẹ́ fi rẹ́jẹ̀?
Ibo ni wọ́n da ẹ̀jẹ̀ ẹ̀ sí?
Níbo wọ́n dẹ̀jẹ̀ ẹ̀ sí?
Ọ̀dà ẹ̀jẹ̀ Jésù náà ló wá pọ̀ bí omi òkun bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù ọ̀hún náà ló wá pọ̀ bí omi òkun bẹ́ẹ̀.
Tọ́wá jẹ́ sí pé ó fi ń fọ gbogbo ìdọ̀tí.
Tó fọ́ ajá sí pé gbogbo ìdọ̀tí ẹ̀ṣẹ̀ yín pátá ní fi ń fọ̀.
Bẹ́ẹ̀ gbára lẹ́yìn ni ẹ jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá lọ gbára léyìn ní pẹ́rẹ́, ẹ jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Torí kó wá lọ́lọ́run, Jésù ti ṣe tiẹ̀.
Jésù ṣe tiẹ̀, ó ṣiṣẹ́, ó ló gbàgbọ́, ó sì tọ́ yín sọ́nà.
Ó ṣiṣẹ́, ó ló gbàgbọ́, ó sì tọ́ yín sọ́nà. Èyí náà ní kẹ́ máa lò.
Èyí náà ní kẹ́ ẹ máa lò.
Ẹ má fẹ́ lọ bí kẹ́ wá gbé e pọ́n kọjá bí tí ohun tí ó yẹ kẹ́ máa wá, ohun tó yẹ fọ́lọ́run kójó òun lẹ́ẹ̀ máa wá gbé fún. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, pàtàkì ń ga.
مذموما ومخذولا.
Ẹ padà wá jókòó,
Ṣe léyìí fún.
Màkàzúlà ẹ wá dẹni yẹ̀yẹ́, dẹni yẹpẹrẹ. Ẹni tó bá mọ̀ kó sọ fẹ́ni tí ó mọ̀. Fẹ́ni tí ó mọ̀ tó bá gbọ́, tó bá lóun ọ̀gbà, ìwọ tún gbọ́.
وقضى ربك ألا
إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما
Wà kó làwọn máa ká ó la wàhàfídí.
وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Òfin Ọlọ́run rèé fún ẹ.
Òfin Ọlọ́run rèé fún ẹ.
Òfin Ọlọ́run rèé fún mi.
Òfin Ọlọ́run ní fún mi.
A nípò kan tá a lè dé tó jẹ́ pé ibi tí ò tó nǹkan kọ́ la ti bẹ̀rẹ̀. Ibi tí ò tó nǹkan tá a ti bẹ̀rẹ̀ náà ní lára ìyá àti bàbá. Bàbá ní kọ́kọ́ ń wo ọmọ kiri kó tó kọjá sára àyá. Kì í ṣara àyá lóyún tí ń ṣẹlẹ̀ sọ́kùnrin. Ọkùnrin lọ́lọ́run ti dá gbogbo ohun tí ó jẹ́ ọmọ, tí ó so òun pẹ̀lú obìnrin àti ìyàwó ẹ̀ tí ó so pọ̀, ara ọkùnrin ni ó ti kọ́kọ́ wá. Máa wá pa á láṣẹ
ألا تعبدوا إلا إياه.
fún gbogbo ohun tí ń jẹ́ ìran ènìyàn. Kọ̀dọ̀ọ́rọ́ búkà ọba rẹ, ọba mi, ọba wọn, ọba yín. Ó ti pa á láṣẹ wípé bẹ́ẹ̀ ti máa ṣe é rè. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yóò sì dáa fún. Ẹni tó bá ṣe òdì rẹ̀ kò ní dáa fún.
ألا تعبدوا
Yóò gba ègún lọ́dọ̀ àwọn èèyàn, yóò tún gbà lọ́dọ̀ èmi Ọlọ́run ọba aláàtàbùdù.
إلا إياه.
Èmi tí mo dá yín ni ẹ kọ́kọ́ mọ̀ kẹ́ máa sìn pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú mímọ́.
وبالوالدين إحسانا.
Bá ọba wa mọ Ọlọ́run bẹ́ẹ̀ tó fún Ọlọ́run ní ẹ̀tọ́ ẹ̀ àti ìwọ rẹ̀ tó torí ẹ̀ dá ọ. Wàbí lè wá lè dẹ́ ẹni ìhìnsá. Ẹ jẹ́ á máa kí Ọlọ́run.
Ẹ jẹ́ á máa kí Ọlọ́run.
Gbogbo ohun tọ́lọ́run kọ́ wa yìí,
Gbogbo tọ́lọ̀ ń kọ́ wa yìí.
Ọlọ́run ò ní kan bẹ̀.
Ọlọ́run nìkan bẹ́ẹ̀.
Kò ní ìyá, kò ní bàbá.
Kò ní ìyá, kò ní bàbá.
Wọn ò bí, wọn ò dá.
Wọn ò bí. Wọn ò dá.
Òun ló dá ẹni tí ń bí.
Òun ló dá ẹni tí ń bí.
Òun ló dá ẹni tó já sí pé ó ń pa láṣẹ.
Òun ló dá ẹni tó yá sí pé ń pa láṣẹ.
Ẹni tó jẹ́ pé Ọlọ́run ọba dá kò lè pọ̀ Ọlọ́run ọba láṣẹ.
Ẹni tọ́lọ́run bá dá kò lè pa Ọlọ́run bá láṣẹ.
Mo pa á láṣẹ ní o, kì í ṣe mọ̀ràn.
Mo pa á láṣẹ ni o. Kì í ṣe mọ̀ràn.
Èmi tí mo dá yín nítorí ara mi, èmi ni ẹ máa sìn, èmi ni ẹ máa bẹ̀rù, èmi ni ẹ máa páyà ní kọ̀rọ̀ àti ní gbangba, nínú òkùnkùn àti
Èmi tí mo.
وبالوالدين
ìmọ́lẹ̀. Tẹ́ ẹ bá wá ṣe yìí nìtàn, ibì kan mo gbé yín gbà. Ìyá àbájọ lórí ire, ìbáàjọ lórí ibú, ìbáàjẹ́ kèfèrí, ìbáàjẹ́ mùsílímọ̀. Wàbí lè wà lè dẹ
إحسانا.
ìyá méjì, ìyá àti bàbá, àwọn méjèèjì papọ̀. Ìhìsánán, ẹ ṣe dáadáa fún ọkọ pọ̀jù. Asinu ilayhima ìhìsánán. Ẹ má pè mo ti ṣe kan. Ṣé bí mo ti ṣe kan? Ọlọ́run ni ẹ má ṣe bẹ́ẹ̀ o. Kò sí ohun tí ẹ ṣe fún ọ tó tó ohun tí wọ́n ṣe fún yín.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ó ṣeé ṣe kọjọ́ orí bàbá kó ju tìyá lọ nígbà tọ́mọ ó fi di nǹkan.
نعم.
Ó sì ṣeé ṣe kó jẹ́ pé bàbá pẹ̀lú ìyá wọ́n jọ ń lọ déédéé. Ìmọ̀ yabuluga na ìdákàlẹ̀ kìbára àádùnmọ́ àwòkìlà.
عندك الكبر أحدهما أو كلاهما.
Ó lè jọ́kan làgbà kọ́kọ́ kàn tí ó lè ṣe bó ti yẹ kó máa ṣe mọ́. Ó sì ti bí ẹ, ó ti tọ́ ẹ, wọ́n ti tọ́ ẹ, ó ti gba títọ́, ó ti jẹ́ nǹkan tí wọ́n, ó ti jẹ́ nǹkan tọ́lọ́run fẹ́ kí ẹ ò jẹ́ tó hun àwọn náà tí wọ́n sáré lẹ́yìn rẹ̀.
ولا
Lọ́dọ̀ Ìyá àbí lọ́dọ̀ bàbá.
ولا تقل لهما أف.
Má jẹ́ ó ṣèṣì wá lọ́dọ̀ rẹ. Ìyá rẹ, àwọn wo ní bẹ lọ́dọ̀ rẹ? Mítìnì wo lẹ́ ń ṣe, ẹgbẹ́ wo lẹ́ ń ṣe tó jẹ́ kó wá ju ìyá àti bàbá rẹ lọ? Tí ìyá rẹ ń pè ọ́, kọ́dà ọ wà nínú ètò Ọlọ́run àtètò tánàbí kọ́ wa. Bọ́ bá jẹ́ pé ọ wà lórí ìrun tó jẹ́ ohun tá a fi sin náà, bí ìyá rẹ bá pè é ní pípé kìíní, o sì dáhùn.
الله أكبر. الله عليه وسلم.
Jẹ́ kọ́ mọ̀ nípa ọ̀dáhùn. Bọ́ bá parí ìrun, kọ́ mọ̀ pé kẹ̀kẹ́ ló dín ọ lọ́wọ́ ní ọ̀jẹ́ kó lè kó ní ọ̀jẹ́ ò lè jẹ́ pé ìrun tó ń pè é fún ni. Àmọ́ jẹ́ ọmọ pọ̀ gbọ́, o sì ti dáhùn lóhùn. Ó ń ṣòwò ní ọ ni, ẹni tí ó wò ó gbè ní, ẹni tó wò ó gbè ní. Wàlá takú láwọn mọ́ òfin wà látàní hárìhùn mọ́. Má sọ ìyá rẹ dẹni tó wá jẹ́ pé ń dójú tì ọ́ láti lè wá wù ẹ́. Àwọn tí ń jọ̀rẹ́ rẹ̀, àbáwọn tí ń jálábàárìn rẹ̀, àbáwọn tí ń jẹ́ àwọn ẹlẹgbẹ́ tẹ́ ẹjọ́ ń ṣòwò, kí wọ́n á mọ̀ pé ìyá rẹ̀ ni, ó dáa kò dáa ìtọ́lọ́run ní ó bí ọ.
Ìyá rẹ̀ dá akọ̀dá ìtọ́lọ ní ó bí ọnu ni.
Ọgbà ni. Látàní hárìhùn mọ́, àti ìyá àti bàbá ò gbọ́dọ̀ kórìíra ọ̀kan nú wọn.
Ọgbà ni.
وقل لهما قولا كريما.
Tí wọ́n bá sọ̀rọ̀ tó bá bí ọnú sí ọ, ìwọ fèsì ọmọ dáadáa, ọmọ tó gbẹ̀kọ́, tó jẹ́ ọmọ tó jẹ́ pé ọ jẹ́ ọmọ tó jẹ́ sí pé ọ ń bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ni ó fi dá wọn lóhùn. Má jẹ́ kí bàbá rẹ àti ìyá rẹ sọ̀rọ̀ líle fún ẹ, kí wọn náà wá máa sọ̀rọ̀ kẹjọ máa wá, kọ́ máa wá gbólé wọn lórí. Má ṣe bẹ́ẹ̀.
واخفض جناح الذل من الرحمة.
Wàkàfídí láwọn ọmọ jà náà agúnlè. Ó ti dépò, ó ti dọlọ́lá.
Ó nínú ìwà, ìwà dáadáa.
Ìwà dáadáa. Òun ni wọ́n máa fi gba àdúrà lọ́dọ̀ òbí ni wọ́n fi wò pé ọmọ èyí yàtọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀.
Òun ni ó máa fi gbàdúrà.
Òun ni wọ́n máa fi gba dáadáa lọ́dọ̀ olùkọ́ ni wọ́n fi mọ̀ pé ọmọ èyí yàtọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Kò sẹ́ni tí ò ní nǹkan. Ihun tó o ní lọ ọmọ, ìwà rẹ lọ́kọ̀ọ̀kan fi yọ ìpò bínú, inú òbí ó máa dùn sí ọ kó tó di pé wọ́n máa ti dáadáa fún ẹ, wọ́n wá kọ́ ẹ, tó o bá wá dé èèyàn, tó o bá wá ní nǹkan, lówó tó ṣẹ̀ṣẹ̀ máa wá bù wọ́n ní nǹkan.
حياكم الله. وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Sàábé kan lọ bá Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní ya Rasulullah, hal baki alayya min birri abawayya abaruhuma bi ba'da mawtihima. Ǹjọ́ túkù? Ó túkù. Ìwọ ló ní ká máa ṣe dáadáa fún ìyá, ká máa ṣe fún bàbá. Mo ṣe tí wọ́n fi kú. Alhamdulillah. Ìyá mi kú sí mi lọ́wọ́, bàbá mi kú sí mi lọ́wọ́. Mo ṣe o. Sọ́tàn, Ànábì ní kọ̀tán o.
Sallallahu alaihi wasallam.
Kọ̀tán.
Ọ̀tán.
Ó kù.
Ó tún kù.
O tún ọ parí ìgbésẹ̀ kan, o tún bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì.
Ó parí ìgbésẹ̀ kan, ó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì ni o.
Ǹjẹ́ ó kù kíní kan tá a tún lè kọ́ yẹ kí n máa ṣe fún ìyá mi àti bàbá mi ní dáadáa lẹ́yìn tí wọ́n ti kú? Dáadáa kan kù tí mo lè máa fi rántí wọn. Àbọ̀ ti kú ọtán náà nù, Ànábì ní kọ̀tán o.
Ànábì ní kò tán ní dáadáa tó tún máa ṣe lẹ́yìn tán tó ti kú.
Àsọ̀látù alayhima, máa ṣàdúrà fún wọn.
صلى الله عليه وسلم.
Ẹ mo dúpẹ́. Lèmi fi máa pé ìyá tó bí mi lọ́mọ pẹ̀lú bàbá mi. Bàbá tó bí mi lọ́mọ pẹ̀lú ìyá mi.
الله. الله.
Foríjì wọ́n Ọlọ́run jọ̀wọ́ sá.
Ṣàánú.
Foríjì wọ́n Ọlọ́run dà wá lóhùn wọn.
Ṣàánú wọn.
Foríjì wọ́n Ọlọ́run ṣàánú wọn. Ju bí wọ́n ti ṣe Kẹ́mi lọ nígbà kékeré.
Allah.
Ju bí wọ́n ti ṣe Kẹ́mi lọ nígbà kékeré.
Allah.
Fi wọ́n sáàlì jàǹnà ilé onídẹ̀ra. Fi wọ́n sáàlì jàǹnà ilé onísinmi.
Àmín. Àmín bí wọ́n sáàlì jẹ́nà ilé onídẹ̀ra. Bí wọ́n sáàlì jẹ́nà ilé onísinmi. Ìyá tó bí Fi wọ́n sáàlì jọ́nà ilé onídẹ̀ra. Fi wọ́n sáàlì jọ́nà ilé onísinmi.
Ẹ má gbàgbé ìyá àti bàbá tí wọ́n ti kú, tí wọ́n bá kú, ẹ parí ìrìn ìgbésí ayé ìjáláàyè. Kí lẹ tún ṣe lẹ́yìn wọn? À á béèrè ẹ̀. Àsọ̀látò alẹ́ ìhìmọ̀. Máa ṣàdúrà fún ọ, máa rántí wọn. Tọ́mọ mọ̀ ṣe nǹkan ṣe ní ohun tá a fẹ́ ká ṣe fún ìyá àbí bàbá. Ọlọ́run ní máa forí ẹ̀jìn. Kì í ṣọwọ́ ẹ̀ ló ti wá, ìwọ ìyá lọ dá, ìwọ bàbá lọ dá.
وآت ذا القربى حقه
Àtúndálùkùnrin bá akọ̀wú ẹbí ìyá rẹ, ẹbí bàbá rẹ, alájọṣe rẹ, alájọjókòó tajà pọ̀, alájọṣiṣẹ́ pọ̀, alájọrìn pọ̀, sádìkù ìbá.
حقه.
Ọbẹ̀ lórí àwọn abínibí alájọṣepọ̀, ṣe dáadáa fún wọn. Lànàbì sọ pé inna li rabbika alayka haqqan wa li nafsika alayka haqqan wa li ahlika alayka haqqan wa li dhawika alayka haqqan fa'ati kulla dhi haqqin. Òun ní ohun tí ó gbà lọ́dọ̀ òun, èmi ní ìyí tí màá gbà lọ́dọ̀ ẹ̀, mo léyìí tí mo fẹ́ fúnra mi. Ràìmí ò lè bá mi san tèmi tó jẹ́ tèmi, èmi ò sì lè bá òun náà san tiẹ̀. Òun ni ìyá rẹ̀, bàbá rẹ̀, ẹbí òun lọ́lẹ̀tọ́ kó ṣe dáadáa fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Èmi ní tèmi, bí n bá ṣe bábá dáa, mo lè kún kí n ràn án lọ́wọ́. Ohun tí wọ́n máa fi ṣe ẹ̀tọ́ Ọlọ́run ọba, ọ̀ràn yẹn Ọlọ́run ọba tó jẹ́ tọ́ Ọlọ́run ọba tó nítorí ẹ̀ lòún ṣèdá yín, ẹnìkan ò lè bẹ́ẹ̀ nìkan ṣe é. Ìwọ ló ṣe é fúnra rẹ o, bá ọba ṣàṣètò. Èyí tó wá jẹ́ tiẹ̀ fúnra rẹ, ẹnìkan ò lè bọ́ ṣe, ìwọ ló tún ṣe é fúnra rẹ. Bá ọba kúrú mbẹ́, ìwọ lọmọ ìbámu tó ọba ṣe lọ́gbà. Aládùúgbò, ìyàwó rẹ, àwọn ọmọ rẹ, zàwí kànú, ẹbí rẹ nù, wọ́n ní ẹ̀tọ́ kan tó jẹ́ pé o gbọ́dọ̀ máa ṣe fún wọn. Wà ní záwùríkà àlẹ́ ìkà àkà. Béèyàn bá wá bá ọ, ẹ mọ́ra rí, ó gbúrò rẹ, bùkátà gbé wá lubi tọ́ wà, ọ wá gbé pé wọ́n lẹ́ni ire ni ọ́ lọ́nà kan lójúpọ̀nà kan, ọ wá wọ́nà láti dọ́dọ̀ rẹ. Má kanra mọ́ o, wà á mọ́ sáyìlà ẹ́ wà á mọ́ ní ẹ̀tí mọ̀ wà látàní hàrí, wà á mọ́ sáyìlà, wà á mọ́ bìíní mọ́tì rọ̀bíkà. Ihun tó bá lágbára fi ràn án lọ́wọ́. Má jà tilẹ̀. Wà ní záwùríkà àlẹ́ ìkà haqqan. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ tó jẹ́ tara ẹni tá a gbọ́dọ̀ ṣe fúnra ẹni fọlọ́run fún yàn fáwọn ojúlùmọ̀, bọ́ọ̀ bá ṣe wọ́n ó bí ọ o. Wá ti zali kùrìbá.
وآت ذا القربى حقه والمسكين.
Ẹ máa fi ẹ̀tọ́ àwọn tó wà lọ́dọ̀ yín. Ẹbí wà, àmọ́ ẹbí ò sí tó bẹ́ẹ̀ mọ́ lóde òní. Gbogbo àwa tá a wà bí àtàwọn tí ń gbọ́ mi, olójú ẹni tí wọ́n bí ń bí. Ìlú ìyá ẹni, ìlú bàbá ẹni, òun ìlú tí ẹbí ti ṣẹlẹ̀, tí ìran ti ṣẹlẹ̀. Wọn ò bí èmi ń bí, wọn ò bí ẹ̀yin náà ń bí. Àwa ni. Àwa ilẹ̀ bí ara wa la di àwa la lọ́pọ̀ ẹbí fáwọn ẹbí wa. Bí nǹkan bá ṣẹlẹ̀ ní nǹkan rẹ̀ àbí ohun tí ọ̀dà, àwa tá a jọ jẹ́ alájọgbé yìí lákọ̀ọ́kọ́ mọ̀nà kó tó kan ẹbí tó bí ni nílùú ibi tá a ti wá. Jẹ́kára àdúgbò mọ̀ ọ́ léèyàn rẹ̀. Jẹ́kára àjọgbé mọ̀ ọ́ léèyàn rẹ̀. Mùsùlùmí ni, Kírísítẹ́nì ni, kèfèrí ni, kò sí ohun tó kàn ọkọ̀ kèfèrí ẹ̀. Àlì ìsánù ìsánù. Àlì ìsánù ọkùnrin ìsánù. Ọmọ ìyá rẹ ní gbogbo èèyàn. Ọmọ èèyàn ò lè jọmọ ìyá ẹranko, ẹranko lọmọ ìyá ẹranko, ẹyẹ lọmọ ìyá ẹyẹ, ẹja lọmọ ìyá ẹja, èèyàn lọmọ ìyá èèyàn.
وآت ذا القربى
Gbogbo àwọn tá a Ṣe àti wàhálà pé mo fẹ́ jẹ́ Ọlọ́run òpé ọ jẹ́, mo fẹ́ dà Ọlọ́run òpé ọ dà. Ó tún wá sọ ọ́ di pé jẹ́ ń jókòó ara mi, jẹ́ ìṣe wàhálà kan mọ́. Bọ́lọ́run ti fẹ́ ló ṣe tèmi o. Bí tèmi bá bu, má jẹ́ tọmọ mi ó burú.
وابن
Irú wọn tó bá wà nǹkan lọ́dọ̀ rẹ àbí kò tiẹ̀ wá wá, ìwọ náà mọ̀ ṣe dáadáa fún.
وابن السبيل.
Ọmọ arìnrìn àjò, ibikíbi tó wù kó lè ti wá, tó bá wá ràn lọ́wọ́ lọ́dọ̀ rẹ, ṣe é fún.
ولا تبذر تبذيرا.
Wàlá tubaziri tẹ̀bùsíra ìnàlí mubaziri nàkánú.
إخوان الشياطين. إن الشيطان لربه كفورا.
Wàkánà ṣẹ́yìn. Àwa torí pé kọ́ máa ṣoore fẹ́bí fara faládùúgbò kí wọ́n mọ̀ ọ́ léèyàn rẹ, kọ́ wá do nínàkúnà. Kọjá ohun tọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ lọ́ọ́ máa fowó ṣe, lọ́ọ́ máa pé kí wọ́n wá rárá má jọ náà bẹ̀.
إن المبذرين كانوا إخوان الشياطين.
Gbogbo anánàkúnà láyé, gbogbo ẹni tó jẹ́ pé ìnákùnà ní ohun tó ní ti pọ̀ ju tiẹ̀ lọ, èyí tó fi ṣe dáadáa síbi tó jẹ́ pé Ọlọ́run pé kéyìí tó tún ní kó máa pọ̀ sí, kò ṣeé síbẹ̀. Ọwọ́ á fi ń ṣèṣekúṣe, ó fi ń ṣe ṣìnà, ó fi ń balẹ̀ jẹ́, ó fi ń ṣe àgbèrè.
كانوا إخوان الشياطين.
Gbogbo ohun tí ọ̀dà ní fi ń ṣe. Ọlọ́run ní gbogbo orú àwọn tó rí bẹ́ẹ̀, ọmọ ìyá èṣù ni wọ́n.
وكان الشيطان لربه كفورا.
Èṣù tí wọ́n wá jọmọ ìyá ẹ̀ ní kèfèrí lèṣù lọ́dọ̀ Ọlọ́run. Èṣù kèfèrí ni. Wọ́n já sí pé gbogbo anánàkùnà.
حياك الله.
Àmọ́ anáwó má fi wọ̀n sí i. Ó ní nǹkan 70 something. Ọlọ́run kò forí iṣẹ́ wa dámọ̀. Lágbáwá kan wá láti Mọ́sálì. Ó wá kí bàbá. Wọ́n ṣe fàájì tán, wọ́n lọ. Bó ti wí mo fẹ́ wí o, Àlùkùránì nì. Ó ní inú ìlú tọ́lọ̀ ń kẹ́ láyé tó jẹ́ pé irú ẹ̀ kéré ní Nàìjíríà jọ kan bẹ́ẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ akọ́. Gbogbo òru àwọn tí ń jẹ́ pé béèyàn bá ní èèyàn kà wọ́n sí nǹkan, àwọn náà sì mọ̀ pé nǹkan làwọn. Lọ́lọ́run bùn wá Nàìjíríà, ó bùn wá ní ìjẹ́ nǹkan tèèyàn, ó bùn wá làwọn onímọ̀, ó bùn wá ní nǹkan ọrọ̀ tilẹ̀, ó bùn wá ń tabẹ́lẹ̀, ó bùn wá ń torílẹ̀, ó bùn wá ní tòfurufú.
Allah.
Kí là ní Nàìjíríà?
Ìlà ní Nàìjíríà.
Ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣíwájú mùbázìrì náà ni wọ́n. Ọlọ́run fi sọ wà látùbázìrì.
تبذيرا. إن المبذرين كانوا إخوان الشياطين.
Ó ní ìlú tó wá ya àpà, onínàkúnà, oníbàjẹ́ tó tó Nàìjíríà kò sí. Àrùn ojú ni kò tí ẹ̀mọ̀ tó báyìí ní Ọlọ́run jọ tó sọ.
Allah.
Díẹ̀díẹ̀ lọ́rọ̀ wà lẹ̀ ní ọmọ ayé ní ó sì máa bó wá ti jódodo ní gbogbo nǹkan tá a fi gbà á wọlé ní ọmọ àṣẹlẹ̀. Nínú ìlú tó ya àpà, arúgbó, onínàkúnà láyé, Nàìjíríà jọ kan bẹ̀.
ما شاء الله.
Àmọ́ nǹkan tọ́jú, àmọ́ nǹkan lò. Ìlú àpà, ìlú àmùsùà. Bí wọ́n bá ní ẹnìkan ò ní.
وإما تعرضن عنهم ابتغاء رحمة من ربك ترجوها وقل لهم قولا
ميسورا. وإما تعرضن عنهم ابتغاء رحمة من ربك ترجوها فقل لهم قولا ميسورا.
ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما.
فتقعد
ملوما محسورا.
Wàyí má ó ṣeé ṣe, ó ṣeé ṣe
تعرضن عنهم ابتغاء رحمة من ربك ترجوها.
tó rìn dánà.
عنهم ابتغاء رحمة من ربك ترجوها.
Ó ṣeé ṣe káwọn kan wá nǹkan wá sọ́dọ̀ rẹ, kó jẹ́ pé ohun tí wọ́n wá tọrọ ní ò ní. Má kanra mọ́ wọn, wọ́n wá àánú Ọlọ́run.
فقل لهم
Tó ń rí dáná alímùmúmú dìgá ara mọ́tì.
رحمة من ربك ترجوها.
Ohun tí wọ́n wá lọ́dọ̀ rẹ ò ní darí wọn.
نعم.
Wàkúlàhó
قولا
ميسورا.
ó ní ohun tẹ́ ẹ̀sìn wá wà yìí tó bá jẹ́ mo ní ni. Má kúrọ̀ o, torí tó ọba ní tó ọba lóòní ò ní padà ní.
Ọba ní tó kó ní, ó ti ṣépè sórí ààrẹ.
Ó ti ṣépè sórí ààrẹ. Àmọ́ ohun tí mo ní nísìnyí kò gbà mí láyè láti ṣe irú ohun tẹ́ bèrè yìí. Ohun tí mo ní
الله أكبر.
ó kó ò ní.
نعم.
Bọ́ ọba lóòní o ti ṣépè sórí ara rẹ̀. Ó bá ohun tí mo ní àti bí mo ti wà lásìkò yìí kò gbà mí láyè àti ṣe ohun tẹ́ bèrè yìí. Tọ́lọ̀ ọba wa má yẹ ẹ̀ wá, ó ti bọ́rọ̀ mọ́ fọ́lọ́run. Àmọ́ ìní kọ́dà Ọlọ́run mọ̀ pé mi ò ní.
وقل له قولا ميسورا.
Ọ̀rọ̀ tí ó dùn mọ́ wọn ni ọba wọn sọ tí wọ́n fi kúrò lọ́dọ̀ rẹ̀ wá lọ bòmíì.
ولا تجعل يدك مغلولة إلى عنقك.
Wà látàbùsù tí a
كل البسط.
pàtàkì ń dàmà
ملوما
محسورا.
látẹjálí àdákàmọ̀gìlúlà.
إلى عنقك.
Má sọ̀rọ̀ ààrẹ dẹni tó ẹni tá a dè lọ́wọ́ tó káwọ́ rù àbí tó wá káwọ́ sọ́rùn ilẹ̀ lọ́wọ́ gbé ní fi ráyè wọ àpò.
Wọ́n sọ̀rọ̀ ààrẹ dá káwọ́ rù káwọ́ lérí ilẹ̀
Akáwọ́ sọ́rùn
akáwọ́ sọ́rùn.
látẹ̀já yàdákà mọ̀gìlúlà.
يدك مغلولة إلى عنقك.
Má sọwọ́ rẹ dẹni tó bá fọwọ́ ara rẹ dera rẹ lọ́wọ́ kó wá gbé e kọ́rùn kó gbé e kó sálẹ̀ níbi tí ó ti lọ bí tó ti mú nǹkan fún yàn.
ولا تبسطها كل البسط.
Má wá jù ú lẹ̀ kọ́ tẹ níta ibi àpà wọ̀bìà ẹni tó mẹ̀kọ́ ẹni tó. Alákàwọ́ kúlà ṣe ń ẹ́ ìzàwùjẹ gbogbo nǹkan. Èmi níbejì mọ́súdì nìkan kọ́ ló jókòó mi. Ìwọ nìkan, ìwọ náà nìkan kọ́ ló jókòó, òjijì ẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀. Èkejì rẹ̀ tọ́lọ́run dá pẹ̀lú rẹ̀ ń bẹ pẹ̀lú bẹ́ẹ̀. Bá a bá lọ ọgbọ́n ọ̀nà kọjá, ògìgí ọba tẹ̀lé ó ṣe ohun tọ́lọ̀ ní kọ́ bá ṣe. Lójú tiẹ̀ ló ń tẹ́ pé òkú ni kò kú o. Iṣẹ́ táláyé ò lè ṣe, ògìgí rẹ̀ ń ṣe kalẹ̀. Tí wàá di kìtà bá
يلقاه منشورا.
wà látàbùsùn ti há.
كل البسط.
Má nánà kùnà sì má ṣàyìnà.
فتقعد ملوما.
محسورا.
Kọ́ ọ má wá di ẹni tó já sí pé yóò fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ làfáà fi ní bẹ́ẹ̀ náà bukuli àbí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà tẹ̀bùsírì wà bukuli.
تبصير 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 وبخل رتبة فكلا هذين زاد قتل فكلا هذين زاد قتل.
Bẹ́ẹ̀ náà tẹ̀bùsírì ọ̀dà ìnákùnà tó jẹ́ pé gbogbo ẹni tó jẹ́ pé ìpín ìnákùnà lápín sí yóò jìyà tó ti pè wọ́n lọ́mọ Yẹ́sù.
وبخل.
Wà búkúlì ìnákùnà ó ní ọ̀nà nàkùnà wà búkúlì ká wá ní ká máa na ká máa ṣahun.
رتبة
Àlá ipò ń bẹ láàárín méjèèjì síra wọn.
فكلا إن زاد قتل.
Wákìlá àgbà ẹni onímùbùsírù ó ní ná ìnákùnà ní ná búkúlù ó ní kò ní. Láàrin méjèèjì ibi tá a ṣíyàn mọ́ àti tá a pè mọ́ ọwà ń bẹ. Mùbùsírù òun ní ọ̀nà nàkùnà ní àfẹ́fẹ́ búkúlì òun ò ní. Láàrin àwọn méjèèjì èyí tọ́lọ́run bá pín ọmọ onípò àrùn ni ọ anímànà anánàkùnà wákìlá àgbẹ̀ ní ìsáàdàkọ̀tà.
إن زاد قتل.
وكلا هذين زاد قتل.
Béèyàn bá yá wọn àyàjù yóò ṣe rẹ̀.
Ẹ̀yin náà wo bó ti pọ̀ tó. Tọ́ba kú wọ́n yọ ọ́ kú. Wọ́n gbé jáńtó. Wọ́n lọ jù síbi tí ó ti jèrè ohun tó ṣe láyé àti gbàgbọ́. Bàbá wa ní tọmọ ná lọ́nà tó dáa. Ǹjẹ́ ẹ̀rọ olówó kan tó jẹ́ pé ńgbà tó kú, ọwá ní owó ní ẹgbẹ́ ẹ fi ṣe ìrọ̀rí fún mi. Àbówó ní ẹgbẹ́ ẹ tẹ́ sínú sàárè mi. Bí wọ́n tẹ́ síbẹ̀ tó lóru kílẹ̀ tó mọ́ wọn ó hù.
Wọ́n tẹ́ síbẹ̀, tán kówó sí, tán kó góòdì sí kílẹ̀ tó mọ́ ó wù.
Ṣé ẹ rí pé wàhálà tá à ń ṣe fi sìyàn lọ́pọ̀ jù?
Wàhálà tá à ń ṣe fi sìyàn ló pọ̀ jù.
Wá sí láàrẹ̀, ó sì ṣe Ọlọ́run pẹ̀lú ọ̀nà tó wọn níwọ̀n tó wàá gba èrè tó pọ̀.
Sínra ẹ, kó o sì sin lọ́hùn.
Kó tó di pé gbogbo ohun tó fi gbogbo ìgbésí ayé ẹ̀ lò tí ó di tàwọn tó yẹ pé wọn ò lògbà tó ń ṣe, wọn ò sì ní kí ọ.
كرمك الله.
Wọ́n jẹ́ wọn ò ní mẹ́bí rẹ̀.
إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر.
Bẹ́ẹ̀ ni gbogbo mo fẹ́ ní mo fẹ́ ní kọ́ ní ní. Gbogbo ohun mi ohun mi kọ́ lọ́lọ́run pé ohun mi kò rí bó ti fẹ́. Iná rí iná.
ربك يبسط الرزق
ربك
Ọlọ́run ọba rẹ̀ yàbùsùtù rísíkà ní máa ń yàṣà wù.
لمن ويقدر.
Ọtẹ ìkẹ́ àásìkí ilẹ̀ fẹ́ lòmíì, gbogbo ohun tá a fi sọ̀rọ̀ ọtẹ ẹlẹ̀. Bàbá ní gbà sí. Ó ti nìkan, ó ti sílẹ̀, àní mo ní kó o tún gbà sí. Yàbùsùtù rísíkà.
لمن يشاء
Ọ̀rí ọ̀rọ̀ ló ti máa bọ́ sínú ọ̀rọ̀, nínú ọlá ló ti máa bọ́ sínú ọlá. Ọlọ́run a máa ṣe é fẹ́ni tó fẹ́. Ẹ̀yin ẹwà àwọn tí ń jó lówó tí ń jọ́ lọ́lá. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bọ́lọ́run ọ̀fẹ́ wọn ò lè ní.
حياكم الله.
ويقدر.
Wáyà kàdírù, ó ní iṣẹ́ dànù.
نعم.
Ẹlòmíì ọgbọ́n ilé lọ́wọ́ ni bí ọba náà ijó ní tán, kò ní rí mi.
Ẹlòmíì ọgbọ́n lé.
Yàkàdírù ó ti fi wọ́n sí i, tí ẹ ò ní pọ̀ jù báyìí lọ. Bí ti máa ṣe tiẹ̀ nu, bó so bọ́, bọ́ ṣáájú lè lórí, bọ́bẹ̀ lọ́hùn. Bá a ti kọ́ fún un, kádàrá ti ẹ̀nu.
إن إنه كان بعباده خبيرا.
خبيرا بصيرا.
Ọba olùfúnni nírò gbogbo ohun tá a yọ ṣe àtẹ̀yí tá a ṣe ní gbangba lọ́lọ́run ọba Bàṣírà tòró rí.
ولا تقتلوا أولادكم خشية إملاق
Ẹ má pa ọmọ nítorí owó, ẹ ń bẹ̀rù òṣì, ẹ ń bẹ̀rù ìyà, ẹ wá bímọ, ẹ wá lọ gbé e tà, àbí ẹ wá lọ fi ṣoògùn.
الله.
Látàkìtù luwa ọ̀làdàkùn kàṣíyàtà ìmọ̀láàkì.
خشية إملاق.
Ẹ fẹ́ yọ olòṣì, ẹ fẹ́ ya láìní, ẹ wá bímọ. Ọmọ tó jásí pé bọ́yá òun náà ló kó rire bá ìdílé ẹ lọ́ba lọ pa.
الله.
Lọ
نحن نرزقهم وإياكم.
àwọn ìjọba, àwọn àbáwọn ayé, àwọn alágbára ayé wọ́n wọ́nà rẹ̀. Ó ṣe díẹ̀, kò ní í ṣe tán.
نعم.
Iye èèyàn tí ó lòlẹ̀ káyé tó parẹ́, Ọlọ́run ti kọ́ ọjọ́ tó dá ayé.
Iye èèyàn tí ó lolẹ̀, Ọlọ́run ti kọ́ kọ́lọ́ kó tó ní kó dá ayé.
Bí ọ̀bá ìpè ayé ò ní parẹ́.
Tí ò bá ìpè ayé ò ní parẹ́.
Tó bá wá pé bí wọn ò ti ṣe ní bímọ míì sí ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Bó bá ti pé bí wọ́n ti ní bímọ míì sí ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀nà ọwọ́ náà ọ̀nà ẹ̀ kò burú láti lè pé bóyàwó bá bímọ, àbóbìnrin bímọ. Gbogbo ọmọ mi, ọbẹ̀ lórí inú ọdún mẹ́ta mẹ́ta ni.
الله.
نعم.
Kọ́dà kò yé mi pé ihun tá a ti gbọ́ wípé bóyá bá bímọ tí wọ́n bá ń tọ́mọ tọkùnrin bá tún súnmọ́ ọmọ ènìyàn ya kínní àbó lè kú. Ọlọ́run tiẹ̀ ṣe ìkúkú gbélé ní tiẹ̀ gbélé.
Ọ̀dọ́.
Agége tí n bá sì ti wá délé nínú àánú Ọlọ́run ọba, tọdún mẹ́ta bá pé tí n bá súnmọ́ ìyàwó mi, mo fẹ́ ra kù ni o.
Allah.
Iṣẹ́ tí ọ̀nà sì mi bínú.
La ilaha. Lẹ́yìn ọdún 3.
Tó ti bá mo ti bá Ọlọ́run ti bá mi tó àlá alájà mi náà ń bẹ láyé.
Àwọn alájà wa ń bẹ láyé.
Ọdún mẹ́ta mẹ́ta, Núrù gbọdún mẹ́ta lọ́dọ̀ Múfúlíhù.
Mẹ́ta mẹ́ta, ọdún mẹ́ta mẹ́ta ni.
Ah.
Ájì Núrù gbọ́ ọdún 3.
Múfúlíhù gbọdún mẹ́ta lọ́dọ̀ Básítù.
Ah.
Básítù gbọdún mẹ́ta lọ́dọ̀ Sàídì.
Ah.
Sàídì gbọdún mẹ́ta lọ́dọ̀ Tọ́líàtù.
Ah.
Tọ́líàtù gbọdún mẹ́ta lọ́dọ̀ Ṣákírù, ọdún mẹ́ta mẹ́ta ni.
Ọdún mẹ́ta mẹ́ta ni.
ولا تقتلوا أولادكم خشية إملاق.
Kẹ́ máa wá torí òṣì máa wá pa àwọn ọmọ tí ń bọ̀ wáyé wá ṣe tiwọn náà.
نحن نرزق
Wọ́n láwọn ọ̀fẹ́ ká máa bímọ kọ́ pọ̀. Ọ̀dà ká fóbìnrin nísìnyí ọ̀dà. Ká fún lálàáfíà ọ̀dà. Ó sì ó pé ọmọ náà tó ó pé ọmọ gan-an. Ló kọjá sí pé gbogbo ìgbà mo dé. Ẹ káàbọ̀. Kọ́ ọba jẹ́ ọgbádùn.
Ọmọjọ́ gbádùn. Gbogbo ìgbà ó dé.
Bí wọ́n bá ní ká dọ́gbọ́n sí ọ̀dà, àmọ́ ẹgbẹ́ ká jìnnà ẹgbẹ́ àbímọ, ẹ̀yin lẹ́ ń ṣe é ni.
Lẹ́yìn lẹ́ ń ṣe ni.
Bí iye ẹni tí ó lòlẹ̀ ọ̀bá pé láyé, ayé ò ní parẹ́.
Iye èèyàn tí ó lọlẹ̀ ọ̀bá tí ìpé láyé, ayé ò ní parẹ́.
نحن نرزقهم وإياكم.
Jíjẹ mímu ọmọ tí ń bọ̀ wáyé pẹ̀lú òbí ọwọ́ mi lọ́wọ́ à. Nánú nàbùsùkù ń wá yìyá kún. Kí lẹ̀ ju ọ̀rọ̀ lẹ̀ fọlọ́ sí ọmọ wa bẹ̀ lọ́hùn. Àtiwọ́ àtọmọ tó bí.
نحن نرزقهم وإياكم.
Á sì kí yín ìjẹ́ ẹ̀mú yín ìjẹ́ nǹkan yín kò sí lọ́wọ́ yín, ọwọ́ mi lọ́wọ́ lèmi ìbùn ẹni tí ń bá fẹ́.
إن قتلهم كان خطئا كبيرا.
Káàdà ẹ̀yin tẹ́ ń pa ọmọ torí pé ẹ fẹ́ jẹ́ nǹkan tẹ́ lọ fọmọ ṣoògùn. Fàyíṣà ní mọ̀ wú dátù sùn ìlà. Ìdá sẹ́mùsù.
وإذا النجوم انكدرت.
وإذا الجبال سيرت، وإذا العشار عطلت، وإذا الوحوش حشرت، وإذا البحار سجرت، وإذا النفوس زوجت، وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
La ilaha illallah Muhammadu Rasul. So ìlànà àyíká. Ìdá sẹ́mùsù ọjọ́ ń bọ̀, oòrùn tí ń yọ tí ń ṣàǹfààní fún àyọ̀ Ọlọ́run ló tó. Kò wíra ọ̀ gbọ́dọ̀ mú mọ́lẹ̀ wá mọ́, ó sì gbọ́dọ̀ gbóná mọ́.
Allah.
Gbogbo ohun tí ń jàǹfààní lára rẹ tí mo dá ọ ó tó.
حياكم الله.
وإذا النجوم انكدرت.
Wàyíṣà nùjú mú kàdàrà, wàyíṣà nùjú.
انكدرت.
Bàtà bá mú gbogbo àwọn ìràwọ̀ tá a bá dàálù, ọ̀kọ̀ọ̀kan bí tó dúró á dàálù, arúpọ̀ yóò sì máa rírú.
وإذا
A gbọ́dọ̀ dúró láyè jẹ́ mọ́ ẹ dàpọ̀.
وإذا الجبال سيرت.
Wàyíṣà líjì bá lò sóyèrà.
سيرت.
Allahu Akbar. Gbogbo àwọn òkè òkúta tó ga láti ilẹ̀ lọ òkè, á kú dànù bí èlùbọ́. Gbogbo ẹ̀ láàkú dànù. Ọjọ́ ń bọ̀ láàmú gbogbo òkè òkúta á kú dànù.
وإذا العشار عطلت.
Wàyíṣà lílì ìṣàrò wàyíṣà
عطلت. وإذا العشار عطلت.
ọjọ́ ń bọ̀ ọfẹ́ dènà nígbà táwọn ràkúnmí tójú òun là ń gùn, òun ni wọ́n fi ń kẹ́rù, òun ni wọ́n fi ń rìnrìn àjò, tó jẹ́ pé wọn ò ríṣẹ́ ṣe mọ́, tó jẹ́ pé ọgbọ́ludé ràkúnmí ò ti gbọ́ludé nìsín.
Allah.
Ìgbèríko wọn ni mọ́tò òde,
Allah.
ìgbèríko wọn ni gbogbo ohun tá ń gùn tí ò dé. Ńjọ́ tó jẹ́ pé àlò wọn síbi tí wọ́n ti wúlò fún wa níbẹ̀rẹ̀ ayé, tí mọ́tò, kẹ̀kẹ́, alùpùpù, ọkọ̀ omi àti pléènì tó ti gbaṣẹ́ wọn ṣe. Nígbà tá a bá mú gbogbo ìran ẹyẹ tá a bá kó wọn papọ̀, tá a bá dà wọ́n lù
وإذا البحار
níjọ níjọ wàísà
البحار سجرت.
òkú ó di àpáta.
Allah.
Wàísà níbi haru sùjìrà á fi àṣẹ wa sí àpá, á fi ṣe omi òkun yóò di lẹ́lẹ̀
Allah.
àti gbogbo odò tó kù sùjìrà á sọ ọ́ dòkúta. Ẹ máa ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀ lórí ẹ̀.
وإذا النفوس زوجت.
Fàyíṣà nùfúsù.
زوجت. وإذا النفوس زوجت.
Nígbà tó ní pé gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan á wà so wọ́n pọ̀ mọ́ra wọn, Pọ̀ mọ́ra wọn, èyí ò fẹ́ dàpọ̀ mẹ́lẹ̀, èyí ò fẹ́ dàpọ̀ mẹ́lẹ̀, káfẹ́ á ṣe wọn ní òun bára wọn tán, àmọ́ yóò máa jẹ́ kọ́ lọ́dọ̀ mi. Ọkọ àtìyàwó wọ́n jara wọn dùbúlẹ̀, ẹ̀gbọ́n àtàbúrò, bàbá àtọmọ. Mi ò mọ̀ ọ́, bẹ́sẹ̀ ọba ti pa wọ́n pọ̀, bíṣẹ̀ lọ ọba ti pa wọ́n pọ̀. Má kó tiẹ̀ bá tèmi, ọjọ́ ni ń bọ̀.
الموءودة سئلت.
Wáìsà ni mọ̀ òun dàtú Wáìsà ni mọ̀ òun dàtú.
سئلت. الموءودة سئلت.
Ìwọ wá ọmọ, kí ló ṣe tí wọ́n fi pa ọ́? Èmi ò ṣe kankan. Lọ pè yẹ́ àti bàbá ẹ̀ wá, àbí ìyá àti bàbá. Èyí ti rí ẹ̀ṣẹ̀ wo mọ́ṣẹ̀ tẹ́mi fẹ́ wáyé, tẹ́ ẹ̀jẹ̀ ń wáyé. Èwo ẹ̀ṣẹ̀ wo mọ́ṣẹ̀ tọ́já sí pé ẹ̀jẹ̀ mi náà gbádùn tèmi náà. Tọ́ bá rẹ́sì fi ọlọ́ọ̀nù náà. Gbogbo ẹ̀yin aṣẹ́yún àti gbogbo ẹ̀yin aboyún jẹ́, abọmọ abatọmọ jẹ́, ìsálímọ̀ òwú dátù ọmọ tá a bá bí kọ́ ṣàǹfààní fáyé pẹ̀lú àǹfààní tiẹ̀ dáadáa mọ́ sún ìlànà ọmọ ń bèrè lọ́dọ̀ wọ ìyá àti bàbá, kí lẹ́sẹ̀ tí mo jẹ́ ọ́ tó bẹ́ẹ̀.
بأي ذنب
قتلت بأي ذنب قتلت.
Ọjọ́ ni ń bọ̀, ẹ máa gbáradì fún yọ́kàn ẹ̀ yọ́kàn mi.
ولا تقتلوا أولادكم خشية إملاق.
Ẹ má torí ibẹ̀ jẹ́ nǹkan ara ọ̀wọ́ yín pa kẹ́pa ọmọ àbí kẹ́bọ̀ oyún jẹ́.
نحن نرزقهم وإياكم.
Á sì kí ihun tí wọ́n jẹ́ àti iná ní wẹ́dà àti jíjẹ mímu àti tiyín àti tiwọn kò sí lọ́wọ́ yín, ọ̀dọ̀ wa lọ́wọ́.
إن
قتله كان
كان خطئا كبيرا.
Àṣìṣe ńlá ni ohun tẹ́ ń dánwò ni. Ohun tẹ́ ń dánwò ni àṣìṣe ńlá ni o, yóò á jẹ ìjìyà ńlá.
ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
Wàlá tẹ́kẹ́rẹ́ zina, ẹ má súnmọ́ débi pé ẹ wá ṣe é. Gbogbo ohun tí ó mú ìṣe ṣìnà, tí ò ní mú ìrìn lẹ́tọ̀ọ́, tí ò ní mú máa ṣe dáadáa, tí ò ní mú máa gbé nǹkan sí bọ́lá ọba ti gbé sí, ẹ má súnmọ́ débi pé ẹ rò ó ẹ wá ṣe é.
إنه كان فاحشة.
فاحشة وساء سبيلا.
Ìnáwó
كان فاحشة.
ìṣekúṣe tó burú gbáà ní ṣìnà àkọ́kọ́ náà, yàtọ̀ sí kó lo oògùn. Bá ọ bá lo oògùn, ẹ̀ mo tí mo mú bẹ́ẹ̀ rántí iná àná àìṣà tí kọ̀dọ̀ ìta ha, iná àná àìṣà tí kọ̀dọ̀ ìta ha sábàbà ti là
لذتها والإثم هل ذهبت لذتها
والإثم.
Ọlọ́run ni ẹ má súnmọ́, ẹ má ṣe ṣìnà, ọkùnrin kó má ṣe ṣìnà, obìnrin kó má ṣe ṣìnà, ẹ má súnmọ́, ẹ má súnmọ́. Ẹ wo obìnrin, Ìsìlámù wá gbà wá láyé onífẹ́ obìnrin, wòye tó wù ẹ́, obìnrin tó dáa pọ̀ láyé, obìnrin tó dáa pọ̀, òun ló dáa pẹ̀lú ẹwà, ihun tó dáa sì máa wò wòye tó wù ẹ́ láàrin àwọn obìnrin ọ̀sà lẹ́sà, owó gbogbo ohun dáa wò mọ́, owó dílé, owó rán, owó wà, owó iṣẹ́, owó gbogbo ẹ̀, owó ẹwà, kó dojú kọ ẹ́ wò ó, kó kẹ́yìn sí ọ, gbogbo ẹ̀ lọ́lọ́run pín ẹwà ẹ̀ sí lọ́tọ̀ọ̀tọ̀.
Èyí tó wù ẹ́, ẹ̀yí tó wù ẹ́ bẹ́ẹ̀.
Obìnrin mi wà bí bá ń wẹ̀ ní ibi tẹ́wà ẹ̀ wà ní ọmọ ìyàwó.
Ọmọ ìyàwó ìbẹ̀rẹ̀ wà rẹ̀ wà orú ẹ̀ tó bá wù ọ́.
Wọ́n bá jẹ́ ẹ̀rín, ó fi tẹlòmíì sínú ẹ̀rín, ó fi tẹlòmíì sínú rìn, ó fi tẹlòmíì sínú pé kó máa ṣánpá, ó fi tẹlòmíì sẹ́yìn, ó fi tẹlòmíì sádojúkọ, ó fi tẹlòmíì sẹ́gbẹ̀ẹ́. Ẹwà pọ̀, ó pín.
Ẹwà pọ̀, Ọlọ́run pín in.
Báwa jẹ́ òkè ẹ lọ bí kò wá ṣe ìṣekúṣe, Ọba wá fẹ́ràn obìnrin tó ọba náà fẹ́ yàn án lálẹ́, ó ṣẹ̀ṣẹ̀ kúṣe pẹ̀lú ẹ̀. Bí ìbá ṣe pé òun lo oògùn, èmi ò rò pé ò lè lò ṣẹ́jú 10 kó tó da nǹkan tara ẹ̀ lẹ̀.
الله أكبر.
Kò sẹ́, kò sí. O ò lè ṣiṣẹ́ láàárín ìṣẹ́jú 3, ìṣẹ́jú 4.
حياكم الله.
Ẹ́ ọgbọ́n lọ́ọ́ dà sí díẹ̀ náà ló fi mú dúró. Bá a bá ti dà á lẹ̀, ó ti tán.
Ọba ti dàálẹ̀ pẹ́rẹ́ ó tán.
Pọ́n ọlá lójú.
Pọ́n ọlá lójú.
Òkì mú ẹ̀bọnu.
Ọkì mú ẹ̀bẹ́nu.
Òkèdè ẹ̀bọnu.
Ètè ẹ̀bẹ́nu.
Lórí pé wù ẹ́ iná àhánà
Lórí pé wù ẹ́.
عائشة قضيتها ذهبت لذتها والإثم هل.
àìsàtì.
حياكم الله.
Ìyà ẹ̀ṣẹ̀ tí ó gbé ọ jìyà tó fi wọná láàárín ìṣẹ́jú díẹ̀ náà. Ó ní iná àná àìsàn ìgbádùn tó gbádùn lórí ara ẹ̀.
قضيتها.
Tó wá ṣe bí ẹni pé kò sí nǹkan mọ́.
ذهبت لذتها.
Iná àná àìsàn tí èyí tó dùn nù gbádùn tó lò lórí obìnrin tó fẹ́ ṣèbàjẹ́ pẹ̀lú ẹ̀.
قضيتها
Láàrin ìṣẹ́jú 2, 3, 4 ó ti tán.
ذهبت لذتها والإثم هل ذهبت لذتها والإثم هل.
Wúruwúru gírígírí bàbá ti dà ọ̀tán.
Wúrúwúrú girigiri.
Wà ní sí Buhari, ẹ̀ṣẹ̀ wà dúró.
Ẹ̀ṣẹ̀ ó dúró.
Ó ti ṣẹ̀ ẹ́, wọ́n jẹ́sẹ̀ ti dúró.
Ó ti kọlu náà, ó ti kọlu ẹ̀ṣẹ̀.
Láàrin ìṣẹ́jú díẹ̀, ohun tí ó gbé ọwọ́ náà láàárín ìṣẹ́jú díẹ̀. Wọ́n bá sì fẹ́ Ọlọ́run ní òtí bẹ̀ kárùn.
Bọ́lá bá tún wá fẹ́ mú Ọlọ́run ní ojú bẹ̀ kárùn-ún.
بارك الله.
Láàrin ìṣẹ́jú díẹ̀ tó fẹ́ gbádùn tí kìí ṣe tiẹ̀. Ọkàrùn tí kò ní, àrùn tí ò ní gba ìwòsàn, Ọlọ́run á ní kò kò. Bàbá wa kárùn láàárín ìgbà yìí tó ṣe èyí tó débẹ̀ pẹ̀lú èyí tó ti wà bẹ̀ níbi tó ń ṣe é kiri, ó ti ba ìran jẹ́. Tọ́ba jẹ́wọ́ ló gbé e fún, ó ti gbégbé kúgbé wọnú ọ̀ràn yìí. Iná àná
عائشة قضيتها ذهبت لذتها
والإثم
ìṣẹ́jú díẹ̀, àkókò díẹ̀ la fi ń dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yóò máa wá lọ. Ìṣẹ́jú díẹ̀, àkókò díẹ̀ tá a ti dẹ́ṣẹ̀ ẹnì, ẹ̀ṣẹ̀ ẹnì ó lè má tán lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ẹ má jẹ́ Kẹ́mi kan tọwọ́ yín bọ́.
ومن قتل
Ẹ má jẹ́ kí ẹ̀mí kankan tọwọ́ yín padà sọ́dọ̀ Ọlọ́run ọba aláìlẹ́tọ̀ọ́.
ومن
Wàlá tàkìtùlù náfúsà.
التي حرم الله إلا بالحق.
Ọ̀nà wo la fẹ́ gbé ìgbà ní Nàìjíríà? Ọ̀nà wo la fẹ́ gbé ìgbà láyé lóde èní ní gbogbo ayé tó jẹ́ pé ká pa ẹran, ká pa adìẹ, ó rọrùn lọ́dọ̀ àwọn èèyàn bú ju ká pa ẹ, ó ṣòro lọ́dọ̀ àwọn èèyàn ju ká pa èèyàn lọ. Ẹ máa wo ẹ̀mí, ẹ máa wo iye ẹ̀mí tí wọ́n fi ń ṣòfò lọ́nà àìdá ní òun tọ́lọ́run lóun ọ̀fẹ́ tó sì ṣe léwọ̀ ẹ gbọ́dọ̀ débẹ̀.
Pápá díẹ̀.
Àwa ń ṣe sọ́nà ò ní ṣe nǹkan ni. Ọlọ́run ó ṣe nǹkan. Lànà bí fi ní ìtẹ́kù fìtìnà.
عليه وسلم.
Ìtẹ́kù fìtìnà tà látùsí ìbánilẹ́lẹ́dẹ́ iná bọ́lá mọ́ mi kún kàṣà. Àwọn tó ṣàìdá kọ́ nìkan ní ó jẹ ìyà àwọn nìkan kọ́ ní ó jẹ ìyà ìdá tí wọ́n ṣe. Wọ́n kéré sí ìyà ohun tí wọ́n ṣe. Ikọ̀ yín pọ̀. Ọlọ́run má dà wá pọ̀ bá wọn wí. Ọlọ́run má pa wá pọ̀ bá wọn wí. Jọ̀wọ́ má dà wá pọ̀ bá wọn wí.
Ọlọ́run má pa wá pọ̀ báwọn wí, jọ̀wọ́ má dà wá pọ̀ báwọn wí.
Bẹ́ẹ̀ ọba ti ṣe bẹ́sẹ̀ rẹ̀ bá dé kò ní jẹ́ tàwọn tó dá a lẹ̀.
Náà.
Káwá sí ẹ̀mí tọ́lọ́run ní àgbọ̀dọ̀ ìwọ ọ̀fẹ́ kí wọ́n pa wọ́n ọ̀dà. Bọ́bá jẹ́ pé àwọn tí ń pààyàn gan jẹ́ akin òdodo. Bí wọ́n bá pààyàn tí wọ́n bá mú àwọn yìí jẹ́wọ́, èmi mọ́ pa, èmi ni kò wí. Ṣebí iṣẹ́ tí ń ṣe ni. Ó Jẹ́wọ́ àbí kó sọ pé èmi ni mo ṣe é. Gbogbo ẹni tí ń ṣe nǹkan ni ọmọ àlè ni, ọmọ náà ni. Ìwọ̀n tó bá ń ṣe jẹ́ kí wọ́n mọ̀ ọ́ mọ̀ ọ́ òṣèlú ni. Ó lè mo ṣe. Ẹ̀ yọ́ lọ jalè ni.
Ẹ̀ ń yọ́ lọ jalè ni.
Ẹ̀ yọ́ lọ bà nǹkan jẹ́ ni.
Ẹ̀ ń yọ́ lọ bà nǹkan jẹ́ ni.
Ẹ̀ yọ́ lọ ṣàìdá ni.
Ẹ̀ ń yọ́ lọ ṣàìdá ni.
Ẹ̀ tó gbàgbà ká dúró pé yes, mo dé, mo fẹ́ ṣe. Ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ dúró gbangba gbangba kẹ́ ẹ lẹ́yìn lẹ ṣe.
Bàbá wa jẹ́ pé nìkan wá ṣe ohun tí ọ̀dà yìí tí ìjọba náà bá tún wá mọ̀ wá ní ẹ̀ wọ́n fẹ́ lọ wádìí náà. Wọ́n á lọ kóòtù, kóòtù ò lẹ́ lọ.
Kóòtù wo lẹ ń lọ bẹ́ẹ̀ tó ṣàìdá tẹ́ ẹ ti ká mọ́ bẹ̀ kó ṣàìdá ẹ wà lẹ́ tún lọ ṣèwádìí ẹ̀ ń lọ kóòtù, kóòtù lè wo lẹ tún lọ.
Ibi ìwádìí lọ̀rọ̀ ó ti yòrò.
Níbi ìwádìí wádìí ọ̀rọ̀ bá tún yòrò.
Lẹ́lẹ́ṣẹ̀ ó sì tún dẹni tí ọ̀ṣẹ̀ ni wọ́n tún máa rí ládùúgbò, wọ́n máa rí ní gbogbo ibi tí ó yẹ ká rí wọn.
Ẹlẹ́ṣẹ̀ èèyàn bí yóò bá tún di ẹni tí wọ́n máa yan kiri àdúgbò, wọ́n bá tún máa rí ibi tí ò yẹ kán ti rí i.
Ẹ yọ jẹ bẹ́ẹ̀ ń bọ́ ọjà wọn náà ni wọ́n sọ wọ́n dẹ lẹ́ṣẹ̀.
Ń bo yá sí báwọn náà.
Àwọn nílò wọn tí wọ́n bá fẹ́ dìbò. Àwọn nílò wọn.
Àwọn nílò wọn.
Ńgbà wọn bá lò wọn ló fìgbà tí wọ́n bá ti mú ẹnìkan kẹ́rẹ́. Tó bá ti dé ní àgọ́ ọlọ́pàá, fóònù ti débẹ̀. Mo ní interest bẹ́ẹ̀.
Oní interest bẹ́ẹ̀ o, interest ibú tó ní.
لا إله إلا الله.
Ìlà bìlẹ̀ hákì, ìwọ ni kọ́ má jà pa.
نعم.
Bìlẹ̀ hákì ó gbé fúnjọba àtàwọn alágbára tí ń bẹ ní òfin. Ẹ̀yin olófin, ẹ̀yin alágbára, ẹ lò ó dáadáa.
ومن قتل مظلوما
Ẹnikẹ́ni tí wọ́n bá wá pa nípa àbòsí,
فقد جعلنا لوليه سلطانا.
a fi agbára ká béèrè àbí ká ṣe ohun tí ohun ni àfi ilẹ̀ àbí ká gbà á fún ni àfi ilẹ̀ fáwọn tó ní òkú tí wọ́n pa ẹni wọn nípakúpa.
ولا يسرف في القتل.
Ẹ má ìsìráàfù ti wọ kátìlù nísìn. Wàlá
يسرف في القتل.
ẹ má máa pààyàn nípa tá a lè padìyẹ tá a lè pẹran.
إنه كان منصورا.
Ẹni tó wá já sí pé apààyàn rẹ̀ àfàyè lẹ̀ fún bí wọ́n bá gbẹ̀tọ́ fún bí wọ́n bá gbowó ìdípò ẹ̀mí fún lọ́dọ̀ ọyàn nínú nǹkan náà mọ̀nsúrà àti ràn án lọ́wọ́ láti gbé ẹgbẹ̀tọ́ ẹ̀ fún un.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ẹ̀yin bàbá àsìkú, ìyá àsìkú, gbogbo ẹni tó bá ti bí ọmọ kan tó bá ní nǹkan tó ju ti gbogbo Nàìjíríà yìí lọ tọ́mọ ẹni ò nípìn bẹ̀, ìwọ ẹ̀gbọ́n ò nípìn bẹ̀, ìwọ àbúrò. Àmọ́ ń bọ̀ ọba pọ̀ ọmọ àbáwọn ọmọ pọ̀, wọ́n lè bùn ẹ̀gbọ́n bàbá, wọ́n lè bùn ẹ̀gbọ́n ìyá. Ẹ̀gbọ́n bàbá wa ni, ẹ̀gbọ́n ìyá wa ni, ọ̀rẹ́ bàbá wa ni, ọ̀rẹ́ ìyá wa ni. Àwọn ọmọ òkú ló logún òkú, ẹnìkan ò ní. Ẹ̀yin bàbá àsìkú, ẹ̀yin ìyá àsìkú.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن.
Ẹ má dé díẹ̀ ogún ọmọ ọlọ́mọ, ẹ má dé díẹ̀, ẹ má yẹ̀ ẹ́ wò, kí ló wà ń bẹ̀, kí ló kàn ọ́. Ó sì tún wọjú mọ́ mi.
إلا بالتي هي أحسن حتى يبلغ أشده.
Bàbá jẹ́ pé ọmọ ń bẹ lọ́dọ̀ rẹ àbí kò sí lọ́dọ̀ rẹ, ó kú lọ́wọ́ bàbá rẹ kú fílẹ̀ náà ni. Ẹ bá ọmọ ní mójútó ohun tí bàbá rẹ fílẹ̀ àbí ìyá rẹ fílẹ̀ máa bá tọ́jú ẹ̀. Àtàyà burú gàásù dàrú títí ọmọ fi tó dìlébà gbogbo nǹkan bàbá rẹ àti tìyá rẹ lé lọ́wọ́.
أشده.
وأوفوا بالعهد إن العهد
العهد كان مسؤولا.
Wàá fún bí ilẹ̀ áhàdì. Ẹ má sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní musẹ̀. Ẹ má ṣàdéhùn tẹ́ ẹ̀ ní musẹ̀.
مسؤولا.
Ẹ má fún yàn lọ́kàn balẹ̀ lórí ohun tẹ́ ẹ̀ ní ṣe. Á fún bilẹ̀ áhàdì.
إن العهد كان مسؤولا.
Áhàdù. Ábíọ́ o, ṣé o ti wí, o ti fẹ́, ọ wá ṣe. Ẹ gbogbo ẹ̀yin òṣèlú, tẹ́ ń purọ́ fáwọn èèyàn tán ẹ bá fẹ́ dìbò. Tọ́ pé tẹ́ ẹ bá débẹ̀ tán, Àbújá lẹ̀ ń lọ jókòó sí.
Bàbá ti débẹ̀ tán, Àbújá lẹ fi ń ṣe lédè ń lọ jòkó.
Ẹ rántí ìlú yín Mọ́ ẹ̀sìn rántí àwọn èèyàn yín mọ́.
Ẹ rántí àwọn èèyàn yín, àwọn ìlú yín mọ́ tán ti.
Nǹkan lẹ́sìn kìbọ̀ wọ́n lọ́kàn yìí pé á ṣe, á ṣe, á ṣe, á ṣe. Arínú yín ti ń gbìyànjú o. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ jìyà rẹ̀ tó rọ́lọ́run ó bí.
Ẹ jìyà gbogbo àdéhùn tẹ́ bá ṣe tọ̀rọ̀ lọ́wọ́ òbí yín.
وأوفوا الكيل إذا كلتم وزنوا بالقسطاس المستقيم، ذلك خير وأحسن تأويلا.
وأوفوا الكيل إذا كلتم.
Ẹ̀yin tẹ́ ń wọ̀n ìwọ̀n, ìwọ̀n, ẹ́ńjìnì ní ìwọ̀n, ọ̀pá ní ìwọ̀n, mítìrì ní gbogbo ohun tí ń jẹun tá a wọ̀n, ẹ̀wọ̀n pé ẹ̀sì jùúlẹ̀ pé.
الله. وزنوا بالقسطاس المستقيم.
Ìwọ̀n tó bá dáa ni ẹ máa fi wọn nǹkan. Bẹ́ẹ̀ bá rà á, ẹ tà á bẹ́ẹ̀. Ìwọ̀n tẹ́ bá fẹ́ fi lé, ẹ fi lé. Ẹ̀yẹ má rà á ní kúnkún kẹ́yìn wá tà á lẹ́dín.
ذلك خير وأحسن
وأحسن تأويلا.
Irú wà bẹ́ẹ̀ ọ̀dà níṣẹ́, ó sì dá ní ìṣe ìpadà wá bá.
ولا تقف ما ليس لك به علم، إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Tó. Ìwọ adásọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ó kàn, ọ̀rọ̀ tí ìṣọ̀rọ̀ ìdílé ẹ, ọ̀rọ̀ tí ìṣọ̀rọ̀ ọ̀ràn rẹ, ọkàn jálù wọn gbé wá bá ọ bẹ́ẹ̀, o sì gbà bẹ́ẹ̀ náà wá jálù. Ọ̀dàjọ kalẹ̀, èmi kí mo wí.
لا تقف ما ليس لك به علم.
Má tọpa báwo ló ti rí nínú ọ̀rọ̀ tí ọkàn sì má fi ohun túmọ̀ ohun tó ọmọ nípa ẹ̀ má fi ṣiṣẹ́.
إن السمع والبصر والفؤاد
Má kẹ́tí láti gbọ́gbọ́ kúgbọ́. Tọ́ ọ bá ti tẹ́tí rẹ láti gbọ́gbọ́ kúgbọ́, yóò jù ú sínú ẹ̀mí rẹ, ẹ̀mí rẹ ó rorò kúrò. Bẹ́ẹ̀mí rẹ bá wá rorò kúrò, ara rẹ á wá ṣiṣẹ́ kíṣẹ́, ẹnu rẹ àtara rẹ yóò wá ṣiṣẹ́ kíṣẹ́. Ìnà sámúà wà lè bàṣọ́rù.
والبصر
Má fojú wò wò kú wò tí ó di ọ̀rọ̀ sí Ọlọ́run.
والفؤاد
Má fi ẹ̀mí, má jẹ́ kí etí rẹ, ojú rẹ ojú nǹkan tí ọ̀dà sí ọlọ́kàn. Bí wọ́n bá gbé wá tọ́pá, béèrè kó tó fi ṣiṣẹ́.
كل أولئك كان
كان عنه مسؤولا.
Etí rẹ ó jẹjọ ọ̀rọ̀kọ́rọ̀ tí wọ́n gbé á bá ọ, irọ́ tí wọ́n gbé á bá ọ, tó o wádìí, tó o béèrè, kó o lo làákàyà rẹ. Á èyí ìrò kó lè rí bẹ́ẹ̀. Báwo ló ṣe kọ́ ọ tọpinpin lọ́dọ̀ ẹni tó gbé á bá débi pé kójú tì í, bọ́jọ́ òun náà ni ò ní ní ò ṣe kíní mọ́. Aṣọ bẹ́ẹ̀ ni nítorí ẹ̀mí ìbú. Iná sámú àwọn alíbà sọ́ra.
ولا والفؤاد
Mẹ́tẹ̀ẹ̀ta ni etí tó fi gbọ́gbọ́ kúgbọ́ tó gbé wá bá ọ tó ọ̀tọ́ pinpin tó lọ́lọ́run fún ẹ ńlá kàyí.
والبصر
Wàlẹ̀ bàṣọ́ra àbójú tí wọ́n fi wá mìíràn kó wọ́n fọ́ ọ́.
والفؤاد
Àti ẹ̀mí tó fẹ́ fi gbà á wọlé láti fi ṣiṣẹ́ lórí ẹ̀.
كل أولئك
أولئك كان عنه مسؤولا.
Gbogbo ẹ̀ ní ó dúró wájú Ọlọ́run ọba rojọ́.
ولا تمش في الأرض مرحا.
Á bi í léèrè, á sì gbẹ̀san lára rẹ̀. Fẹ́ni tí wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ wá bá yín tẹ́ ẹ̀ wádìí tẹ́ ẹ̀ bèrè kẹ́ tó máa fi ṣiṣẹ́.
ولا تمش في الأرض مرحا، إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا.
كل ذلك كان سيئه عند ربك مكروها.
ولا تمش في الأرض مرحا.
Má rìnrìn kọ̀kẹ́ nìkan mọ́. Má ṣèṣe kọ̀kẹ́ nìkan mọ́ láàrin àwọn èèyàn tẹ́ ẹ bá jọ ń ṣe. Má ṣe láàrin àwùjọ, má ṣe láàrin ilé, má ṣe ládùúgbò.
إن في الأرض مرحا.
Látẹ́mùsì. Má ṣe má rìnrìn kí ló kù, Má sọ̀rọ̀ kí ló kù, má sọ̀rọ̀ ta ló tún kù ń bẹ́ẹ̀, àwa ni, má ṣe é.
إنك لن تخرق الأرض.
Gbogbo bó ti wù kó lè máa wákàlẹ̀ kọ́ máa ṣe jìgìjìgì tó o ò lè falẹ̀ ya.
ولن تبلغ الجبال طولا.
O ò sì lè ṣe bẹ́ẹ̀ kọjá pé ọ àgbé bẹ́ẹ̀ náà ọ fi gun òkè. Ó fi gun òkè. Ọ jábọ̀ bàbá ti dé ní òkè pẹ̀lú pé èmi ni òkè ọ̀kọ̀ọ̀kọ̀ dá ọ dúró náà. Gùn látàbùlù gàlìjì bá là. Sọ fẹ́ kí wọ́n pọ̀ lẹ́ni tó ga ni.
طولا.
Bá ọ bá jẹ́ ẹni tó ga tírù rẹ̀ ò sí, ìwọ tẹsẹ̀ bọ́ òkè. Ó ní òkè kan ni.
Nìkan rèé.
Pílà yìí, àbí kí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ òpó yìí.
Pílà pílà òpó yìí.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ gùn, àkàbà ni wọ́n fi tì í àbí kí wọ́n fi nǹkan tẹ̀lẹ̀ fún kó bọ́ sórí ẹ̀. Àmọ́ ẹgbẹ́ ń bọ̀ gìjà gìjà gìjà. Kọ́ wa kó dé díẹ̀ kọ́ máa lọ bẹ́ẹ̀. Látẹ̀bùlú gàlìjì báàlà ó tó bẹ́ẹ̀.
طولا. كل ذلك كان سيئه عند
ربك مكروها.
Gbogbo ohun tá a wí lọ́lọ́wọ́n bá lóun ọ̀fẹ́ lọ́kọ̀ ẹ jìnnà sí.
ذلك مما أوحى إليك ربك من الحكمة.
Gbogbo èyí ni bá mi wo àdísì.
ولا تجعل
Makarimul akhlaq.
ولا تجعل مع الله إلها آخر فتلقى في جهنم ملوما مدحورا.
ذلك مما أوحى إليك ربك من الحكمة.
Gbogbo ohun tá a wí
ما أوحى إليك ربك.
tá a fi rán àwọn ànẹ́bí Ọlọ́run ọba tí wọ́n fi jíṣẹ́ fún wa, tó gbọ́ tèmi náà wí. Kọ́ má jẹ́ pé ẹgbọ́ lásán, kọ́ má jẹ́ mi náà ń wí, ẹ jẹ́ kí wọ́n lórí Kẹ́mi náà jẹ́ kí wọ́n lórí pa rẹ̀ lára mi. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ẹ jẹ́ kí wọ́n lórí pa rẹ̀ lára yín pé wọ́n wí lára yín, lára ọmọ yín, lára alájọgbé yín.
ولا تجعل مع الله إلها آخر.
Ẹ má pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba láéláé. Fi jahannama.
وتلقى في جهنم ملوما.
Ṣé mọ̀ pé gbogbo àwọn tí ń ṣàìdá, àwọn tí ń kówó náà, tí ń balẹ̀ jẹ́, tí wọ́n bá mú wọn, tí wọ́n bá fi wọ́n sínú léyà, kó tó di pé wọ́n parí ẹjọ́ ní kóòtù tí wọ́n sì dàfà, àwọn náà ń ṣàbámọ̀ pé kí la ṣe sí.
نعم.
Owó tí wọ́n kó bílíọ̀n, mílíọ̀n, tírílíọ̀n, àfà, ó ti kéré lójú wọn gbà tí wọ́n ń jìyà. Ó ti kéré.
Ó ti kéré.
Bẹ́ẹ̀ ni ọmọ nọ́mbà tó bá wọnú gbogbo aláìdá bó ti wù kó lè tó tó bá wọná tán, gbogbo ohun tí ó ní àbí gbogbo ohun tó ṣe tó jẹ́ kó jọ nǹkan lójú ẹ̀ tí ò fi kíyà fọ́lọ́run ọba, gbogbo ẹ̀ ní ọ̀padà di pé tó àwọn náà ò ṣe dáa lóòótọ́.
الله.
Kó tó dà bẹ́ẹ̀ ó ti rí.
وتلقى في جهنم ملوما مدحورا.
Ọ̀ya zálíkà mímọ́ ọ̀há iná ilé ìkà rọ̀bùkà bìlẹ̀ ìkìmọ̀.
ربك.
Ẹ fọgbọ́n, ẹ fi làákàyè, ẹ fòye, ẹ máa fi ṣe gbogbo nǹkan, ẹ sì kọ́ àwọn ọmọ yín.
ولا تجعل مع الله إلها آخر.
Òun ní ń jẹ́ sí pé àkàlákù
الله أكبر.
àlìkẹrìmù tánàbí nítorí ẹ̀ lọ́lọ́run torí ẹ̀ rán òun iṣẹ́. Ó kù látòrí baba ńlá wa Ádámọ̀ bí ọ̀bá kù Kábílà, àwa agbógun ti àbúrò rẹ̀ Hábílà.
عليه الصلاة والسلام.
Bàbá wí ọ̀takú sórí tiẹ̀.
نعم.
Bàbá láàyè ọgbà àfìgbà tí tiẹ̀ ṣe. Ọlọ́run kọ́ kà wá kẹ́ni tí ó jogún rẹ̀ tí ó rí ire ṣe.
آمين.
Makarimul akhlaq ashar.
نعم.
Mẹ́wàá ni a sọ mẹ́wàá ń bẹ̀. Èyí tó jẹ́ pàtàkì tó da kéèyàn ní, ó sì da káfí kọ́ mọ́ wa. Tọ́lọ́run ní ẹ̀tánẹ́bí ní torí àwọn kìíní ni wọ́n ṣe gbé mi dìde. Ẹ̀yin náà wo ẹ̀kọ́ tá ń kọ́ ní Al-Kùránì. Ẹ wọ ọ̀nà tá Al-Kùránì ńlá alẹ̀ fún àti pé bẹ́ẹ̀ yẹn bá ti ṣe ọgbádùn kan, yọ gbádùn ní yọ gbádùn lọ nìṣó.
Sidqul lisani.
Ó ló ṣe bẹ́ẹ̀ yẹn bá ti ń purọ́, Bẹ́ẹ̀yàn bá ti ń purọ́, ó ti dẹni ibi lọ́dọ̀ Ọlọ́run, náà sì fi ibi gbé. Ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ tó já sí pé ó fi tàn yẹn ni. Ọ̀sán kò mú ṣẹ ni. Irọ́ lẹ́ bá mẹ́. Ẹni tó ti wá sọ̀rọ̀ tí ìṣòdodo, tí ìṣe bẹ́ẹ̀, ẹ́ kì í ṣòdodo ló jáde lẹ́nu rẹ̀ ṣé tí èèyàn, òun lọ́mọ àníyàn tó gbà fi sọ á kọ́ ọ́ lẹ̀ fún. Ọ̀dà ká sọ̀rọ̀ kó rí bẹ́ẹ̀ olóòtítọ́ ni. Ṣé lágbájá ló wí? Ẹ wá ní dàda ló ti wí. Jẹ́ kí wọ́n gbẹ̀rí ẹ̀ jẹ́, kéèyàn gbẹ̀rí ẹ̀ jẹ́. Sídìkù nìsà.
وصدق البأس.
Ẹ́?
وصدق البأس.
Wàsídìkù ní báàsì. Bàbá wú, àbó bínú, àbó ṣe bí ẹni jà, kọjá lórí òdodo lọ́jà sí. Gbogbo ohun tí wọ́n bá mú jà wá ibẹ̀ yìí gbà. Kò ṣe é dá. Jẹ́ kó lórí òdodo.
وإعطاء السائل.
Wàyí táwùsá ẹni tó bá wá bèèrè lọ́dọ̀ rẹ tó ní bùn bọ́ bá ti lágbára mọ́.
وحسن الخلق.
Ẹ má kọ ọmọ yín láhùn, ẹ̀yin náà ẹ má yà hun.
وحسن الخلق.
Ẹ jẹ́ kí wàá yín dáadáa. Ẹ jẹ́ kí wọ́n torí ìwà yín máa fẹ́ràn yín. Ẹ jẹ́ kí wàá yín dáa, kí wàá yín kọ́ kí àwọn èèyàn tó gbafẹ́ láti máa fẹ́ kí wọ́n máa fẹ́ yín.
والمكافأة بالصنائع.
Wà ní mo kà fún àtúbì sọ̀dá.
بالصنائع.
Bìsọ̀nà yìí. Ẹ jẹ́ kí gbogbo ẹni tí ń ṣe eré kọ́mọ̀ kóhun ṣoore fẹ́ni tó mọ oore. Ẹ má fi ojú oore gbolẹ̀. Ẹ sì má fi ibi san